سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الحافظ ابن حجر العسقلاني رحمه الله: وعن ابن عمر رضي الله عنهما أن النبي صلى الله عليه وسلم نهى عن بيع الكالي بالكالي، يعني الدين بالدين. رواه إسحاق والبزار بإسناد ضعيف. باب الرخصة في العرايا. عن زيد بن ثابت رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم رخص في الأرايا أن تباع بخرصها كيلا. متفق عليه. والمسلمين رخص في الأرية يأخذها آل البيت بخرصها تمرا يأكلونها رطبا. وعن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم رخص في بيع الأرايا بخرصها من التمر فيما دون 5 أوسق أو في 5 أوسق. متفق عليه. أربع الله وبا أتركي أن محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kí wọ́n bá wọn sàhábà ṣe Ọlọ́run, àwọn ará ilé iṣẹ́ Ọlọ́run ọba, kí wọ́n bá oníkálùkù wa tí a jẹ́ mùsùlùmí. Àpadà sí ibú, àpadà sí ìgbà, Ọlọ́run bò ní jẹ́ kó tó sóníkálùkù wa. A ní tẹ̀síwájú lórí ẹ̀kọ́ tí ó wáyé láti mú tírà Bulughul Maram min Jam'i Adillatil Ahkam lil Hafiz Ali أو أحمد بن علي بن حجر الأسقلاني رحمه الله. Ibi tí a ti dánu dúró níbi ìdánilẹ́kọ̀ọ́ wa gbẹ̀yìn, òun náà ni hadisi tí Abdullah bin Umar. Àṣàlàyé fúnra wa pé hadithi yìí hadithun da'if, hadisi tí ó lẹ́ni kò rẹ̀ sí pé àfáwà tó kọ tírà yìí tó kọ Bulughul Maram, òun náà tọ́ka sí lílẹ̀ hadithi yìí. Òun ni hadithi tí ó ní wa an Ibn Umar, láti ọ̀dọ̀ Abdullah ibn Umar radiyallahu ta'ala anhuma, wípé anna nabiyya sallallahu alayhi wa sallam, kó jíṣẹ́ náà bá Allah sallallahu alayhi wa sallam náà ó kọ̀ fún wa an bay'il kali, òun ni kátà alkali. Tí a ń pè ní alkali òun ni adẹ́yìn, kátà gbèsè bilkali, káfi gbá gbèsè, ìta gbèsè fi ra gbèsè, ìfi gbèsè ra gbèsè. Yàní ó ní ìtumọ̀ rẹ̀ òun náà ni adẹ́yìn bìdẹ́yìn, káfi gbèsè ra gbèsè. Rawahu Ishaq wal Bazzar wa isnadin bí isnadin da'if. Ó ní hadith yìí àwọn tó gbà wá ní yìí ó sì lẹ. A ti ṣàlàyé fọ́nà wa ní gbogbo wa gbẹ̀yìn pé Hadithi yìí láìsí méjì, hadisi tó lẹ́ni. Bẹ́ẹ̀ sì ni nínú àwọn onímọ̀ tí wọ́n sọ fún wa pé hadisi yìí hadisi tó lẹ́, òun náà ni ahadu min a'immati din, min a'immati al-madahib, Muhammad bin Idris ash-Shafi'i rahimahullah, kadhalika al-imam al-Bayhaqi rahimahullah jami'an. Àwọn àfáà yìí àtàwọn oníbẹ̀ẹ́bẹ̀ lọ, wọ́n fi lẹ́ pé hadisi yìí hadisi tó lẹ́ni. Àmọ́ tó ti bẹ́ẹ̀ sọ fún wa wípé àwọn àfáà wọn máa lo ọ̀rọ̀ ọdún hadith tí ọ̀rọ̀ ọdún ẹ̀ bá dáa, ṣùgbọ́n kìí ṣe kóhun ni wọ́n gbára lé, torí pé àti gbára lé hadith tó lẹ̀. Àyíká hadith tó lẹ̀ láti gbẹ́sìn fọ́nà bẹ́ẹ̀ láì fi gbẹ́sìn kalẹ̀ àbí ká fi gbófin kalẹ̀. Ṣùgbọ́n tá a bá rí nínú àwọn ẹ̀rí ní inú Al-Qur'ani àbí nínú àwọn hadith mi tó lálàáfíà, tó sì dá sí pé tí wọ́n gbé wá, hadith tó lẹ̀ yìí òun náà gbé wá. Tá a bá lo hadith tó lẹ̀ yìí, a lò ní lílo ìfikún tó wà lẹ́ni, kì í ṣe pé a lò láti lè fi gbófin kalẹ̀. Láìsí méjì, hadith yìí hadith tó lẹ́ni. Ṣùgbọ́n Tàdé sì gbé wá, ọ̀nà pè ní bay'ul kali bil kali, bay'ud dayn bid dayn, ká fi àdéhìn gbèsè, ká fi ra gbèsè, àbí ká ta gbèsè láti fi gba gbèsè, ká fi gbèsè parọ́ gbèsè, nítorí pé bẹ́ẹ̀ nìyí. Ní ọ̀dọ̀ àwọn onímọ̀, àwọn mìíràn máa fi ojú wò wípé a máa bẹ́ sí abẹ́ kí ahkamu duyun, àwọn òfin tó de àwọn gbèsè, àbí ahkamu dayn, àbí àwọn òfin tó de gbèsè. Àwọn míì wọ́n lo hadithi yìí, wọ́n mú ẹ̀kọ́ tádìsí fẹ́ kọ́ wa, wọ́n mú mọ́ nínú àwọn ẹ̀kọ́ tó dé wò tó wà fáwọn mùsùlùmí lórí tó yẹ ká pé ilé ọ̀rọ̀ gbèsè. Torí pé gbèsè bá ṣe rí yìí, ó kẹnu, ó fẹ́, kódà kó tó di pé àwọn òyìnbó lajú lórí ẹ̀, làwọn mùsùlùmí sí lajú lórí ẹ̀. Kódà ó ti di tó dá sí pé bí ìbá ṣe pé wọ́n bá ṣàlàyé fún ni, èrí mọ̀ yìí pé ìfi gbèsè rá gbèsè, ìfi gbèsè pààrọ̀ gbèsè, gbèsè la fi ń ṣòwò ànímọ̀. So àfi tí ẹ bá rí èèyàn tó ṣàlàyé fún ni lẹ́kùnrẹ́rẹ́ láti mọ̀ yìí pé àṣé ìdájọ́ gbèsè òun lọ báyìí. So ẹ̀kọ́ Islam wa kún wa lẹ́kọ̀ọ́ púpọ̀ lórí ọ̀rọ̀ gbèsè. Ní ẹ̀kọ́ tẹ́kọ̀ọ́ Islam kọ́ wa, òun náà ni alwafa bid-dayn aw alwafa bid-duyun, ká nípa tètè máa san gbèsè tá a bá jẹ, yálà owó ni, yálà aṣọ ni, ohunkóhun tá a bá jẹ gbèsè látara rẹ̀, a máa ń yára tètè san ni. Anábì sallallahu alayhi wa sallam ó ní matlu al-ghani zulmun. Matlu al-ghani, olùjẹ gbèsè tó jẹ gbèsè, bẹ́ẹ̀ sì ni Ọlọ́run bá ṣe ìkápá fún láti lè dá gbèsè padà, ṣùgbọ́n ṣe ń tán pè ní mọ́tìlò. Wọ́n kọkalẹ̀ nínú wíìlì yẹn pé á lágbàjá báyìí mo jẹ́ ₦1, àìbámọ́ tọ́lọ́bà ní kí n kú kí n tó san kẹ́ tó pín ogún mi, ẹ̀fún ní gbèsè rẹ̀. So òfin gbèsè ó fẹ́ nínú ṣẹ̀ríà Islam gan, débi pé ó kó ipa tó pọ̀ ní gbèsè ayé wa, kódà lẹ́yìn wa gan nínú dúkìá wa. Téèyàn bá kú, wọ́n tó pín ogún ẹ̀ fáwọn tó lẹ́tọ̀ọ́ sógún, wọ́n á ti kọ́kọ́ yanjú ọ̀rọ̀ gbèsè náà. Ọlọ́run ní min ba'di wasiyyatin yusi biha aw dayn. Ọlọ́run ní kọ́ tó pín ogún, wọ́n á kọ́kọ́ yanjú ọ̀rọ̀ wàsíyà náà àbí ọ̀rọ̀ dayn, àbọ̀rọ̀ gbèsè. Tí gbèsè bá ń bẹ lọ́rùn ẹni, ìyẹn fi dúkìá tó tó 10 million naira kalẹ̀.
Bẹ́ẹ̀ lẹ́ni ní jẹ́ gbèsè 10 million naira, kò ní dúkìá mọ́. Tó túmọ̀ sí pé gbèsè ló fi lẹ̀. Anábì sallallahu alaihi wasallam ó ní gbogbo ẹni tó bá jẹ gbèsè tó wá kú tí ò san gbèsè kó tó kú, ìyà ó máa débá nínú sàárè, ìyà yóò máa débá títí tó fi san gbèsè fún tí gbèsè yóò fi kúrò lórí ẹ̀. Bẹ́tà bá wọ́n á rí pé láwùjọ wá rí pé nínú àwọn ọmọ tí àwọn èèyàn tí wọ́n fojú kékeré mú, tí wọ́n mú pẹ̀lú ọwọ́ yọ̀pẹ́kẹ́, ọwọ́ yọ̀pẹ́kẹ́, òun ní gbèsè táwọn èèyàn tó fojú tó fọwọ́ kékeré mú bẹ́ẹ̀. Tó kù bá kú nísìn, tẹ́bá ní à gbèsè ló bá yẹ kẹ́yẹ́ kọ́ lọ yanjú náà kẹ́ tó sin àfá gbẹ́gbẹ́gbẹ́, ẹ̀yìn dé nìyẹn, ẹ̀yìn dé nìyẹn pẹ̀lú mọ́ ní akọ. Bàbá mi ṣe ẹ́ lọ́sìn bàbá jáde ẹ sọ̀rọ̀ gbèsè gbèsè kí lélẹ̀ ṣé lẹ́yìn tí bàbá jẹ́ lówó náà, ṣé òun náà lójú àánú ni? Ẹ̀pá ẹ̀ máa ń sọ pẹ̀lú ròyìn eléyìí sọ̀rọ̀ lójú àánú. Gbèsè, Islam kọ́ wa lẹ́kọ̀ọ́ púpọ̀. So nínú ẹ̀kọ́ tẹ́sìn kọ́ wa lórí ọ̀rọ̀ gbèsè, òun náà ni báwo la ṣe lè ṣe pẹ̀lú gbèsè. Nínú hadithi yìí, láìsí méjì ẹgbà ìṣàlàyé, hadithun da'if jiddan bittifaqil a'imma, da'if ni. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, àwọn àfáà nínú tí wọ́n lò wípé bẹ́ẹ̀rù dé ní bèdè, ká fi gbèsè rá gbèsè, ká fi gbèsè tá gbèsè. Àwọn kan ló pé haram kulliyan, haram ni. Àwọn tó wọ́n pè ní haram láìsí iyèméjì, kílẹ̀ rí wọn? Hadith yìí lẹ̀ rí wọn. Tó bá wá rí bẹ́ẹ̀, hadith ládìkò lálàáfíà yìí, ṣe tó túnmọ̀ sí pé wọn ò ní kíni, wọn ò ní mustamid, wọn ò ní mustinad, kò sí tí wọ́n fẹ̀yìntì. Tó wá kù náà wá ní wípé lóòótọ́ hadith yìí lẹ, àmọ́ tó ti bẹ́ẹ̀, àwọn náà ó mọ̀ wá wò ó àwọn ọ̀nà wo láàlè gbà ṣe, láàlè fi gbèsè rá gbèsè, gbèsè tá gbèsè, tó fi já sí wípé tí ò fi ní kọlu àwọn ẹ̀kọ́ míì yálà nínú Al-Qur'an àbí nínú hadith tó nílẹ̀. Tó bá ti máa kọlu àlò hadith yóò, ṣùgbọ́n àní ṣe bẹ́ẹ̀ dé níbi dé níbẹ̀. Ó dà pé ó yé àlò hadith yìí, ṣùgbọ́n ìta náà bá fẹ́ ṣe, bá fẹ́ fi gbèsè rá gbèsè, á dá padà sí nǹkan tó ti nílẹ̀ nínú ẹ̀sìn. Tó bá já sí wípé n tó nílẹ̀ yìí, ọ̀nà táwọn fẹ́ gbà ṣe owó gbèsè, fi gbèsè rá gbèsè yìí, ó takò tó nílẹ̀, á gbàdánù. Ìyẹn ní táwọn àwọn àfáà míì dúró tì, tí wọ́n dúró lé lórí wípé àyè fi gbèsè ra gbèsè laysa ala itlaqihi, àní túlẹ̀ bẹ́ẹ̀ o, àyè túlẹ̀ bẹ́ẹ̀ o. Yẹn ni pé a máa ń fi gbèsè ra gbèsè nígbà míì. Ó dẹ̀ kó sì yé wa nísìnyí. Ọ̀nà méjìlá àwọn onímọ̀ kú sí lórí ẹ̀. Àwọn kan ní àyè fi gbèsè ra gbèsè rárá, wọ́n dúró rẹ́fẹ́rẹ́nsì wọn òní hadith tààmúwá yìí, lakin al-hadith da'if, wal hadith da'if la yuhtajju bihi inda jumhur ulama. Hadith tó lẹ ayé fi ṣẹ̀. Àmọ́ tó ti bẹ́ẹ̀, àwọn tí wọ́n gbà yìí pé hadith yìí náà ó lẹ, a lè fi ṣẹ̀rí, àwọn náà wá ṣàlàyé pé ká ní a ní fi gbèsè ra gbèsè kìí ṣe ọ̀rọ̀ tá a máa túlẹ̀. Yẹn ni wípé a lè fi gbèsè ra gbèsè lókùngbà tí a bá ti rí tó takò. A ní fi gbèsè ra gbèsè nígbà tá a bá ti rí tó takò nínú àwọn àdíṣẹ́ lálàáfíà. So clear sí? Alhamdulillah. Náà ká tó tẹ̀síwájú nínú àwọn ọ̀nà tí ìfi gbèsè ra gbèsè àdéhùn tí ó gbọdọ̀ wáyé nínú ẹ̀, òun náà ni àsíyádà, talabu síyádà aládẹ́yìn, ká wá àlékún lórí gbèsè tí yẹn tẹ́ni bá jẹ wá. Ẹnìkan jẹ wá ní 20 naira, ó yá lọ́wọ́ wa, àbúrò ọjà lọ́wọ́ wa tó wọ́n 50 naira. Àwa dìmáàdì fún pé ah, nítorí lọ́wọ́ mi jẹ́ 50 naira yìí, tó bá san padà fún mi, ó san 100 naira. Àbí tó yá lọ́wọ́ mi yìí, tó bá dá padà fún mi, tó bá dá owó ẹ̀ padà fún mi, 70 naira ní wàá san 30 naira. Náà in tó owó wa tó wà lọ́wọ́ ẹ̀ 70 naira ní gbèsè ni tó yá lọ́wọ́ wa tó yẹ kó dá padà fún wa. Ṣùgbọ́n tó wà lọ́wọ́ arákùnrin tó jẹ́ ẹ̀tọ́ títí wá yìí, dúkìá wa ni, ó jẹ́ gbèsè lọ́rùn ẹ̀. Gbèsè yẹn láwá tó fi fẹ́ fi ṣòwò, ó fi bí àlékún fáwà lórí ẹ̀, haramu ní láìsí méjì. Eléyìí la pè ní kíni? Àríbá. Tọ́lọ́bà Allah subhanahu wa ta'ala tọ́lọ́ ni ya ayyuhal ladhina amanu, ọlọ́lẹ́yìn onígbàgbọ́ òdodo, taqullah, ẹ̀páyọ̀ ọlọ́ọ̀bà Allah, wa dharu ma baqiya min ar-riba in kuntum mu'minin. In tó kù lọ́wọ́ yín, tó kù ní dúkìá yín nínú rìbá, ọlọ́ni ẹ jìnà sí tẹbá jẹ́ onígbàgbọ́ òdodo. Ló dá sí pé a kì í yáyàn lówó ká fi gbèlé, a kì í yáyàn lówó ká fi gbèlé, haramu ni. Ìyẹn jókòó. Bákan náà, tó bá já sí wípé ẹni tí ajá lówó yìí, abẹ́ni tí dúkìá wa tó wà lọ́rùn ẹ̀, ayá lówó, látàpẹrẹ ayá lówó, ayá ní 200 naira láyà, ó wá tó àsìkò tẹ́ni ẹ dá fún wa, ó dá Sunday ní ìrẹ́ ẹkú dówó ìpadà fún wa. Alájì, bóò ní owó mi kọ́? Ẹ má bínú, ẹ má bínú, kò rọgbọ ní. Kódà owó wà lọ́wọ́ mi lẹ́gbí fún yín o, ṣùgbọ́n owó lẹ́gbí fún yín yìí ó tún máa fi jẹun ni. Ẹ dákun tó tọ́ lọ. Irú ẹni ẹ̀nà pẹ̀lú kí ni? Al-mu'sir. Al-mu'sir. Ìsáàrù wá pọ̀, nítorí lè mú yàn kó sínú ẹ̀ pọ̀. Lára ẹni kíyàn mọ́ lówó lọ́wọ́ rárá, ara ẹni kíyàn lówó, owó tó wà lọ́wọ́ ẹni afẹ́ fi gbọ́ bùkátà ojú lówó. Ajẹ́ ní 10,000 naira, owó mi ń kọ́, afẹ́rẹ́ kò mọ́ bẹ̀rù tọ́lọ́. Ṣẹ́rí tó wà lọ́wọ́ mi kò ju 20 lọ, 20 yẹn bẹ́ fi ra fóònù ni. Ẹ dákun, ẹjọ́ ẹjọ́ rárá, ẹni ẹni ṣe mọ́sẹ̀rọ̀, torí pé kìí ṣe lára ìsáàrù oníkálà lo fóònù, bá lo fóònù kò sí kẹ̀kẹ́ tó ṣe wà. Kò wà fẹ́ẹ̀tì ìkan nínú àwọn nǹkan márùn-ún tẹ́sí Islam wá dàgbò fún wa: ad-din, al-ird, al-aql, al-mal, an-nafs. Àwọn ìlànà wà fáwọn máa ń pè ní kíni? Wọ́n máa ń pè ní ad-darurat kulliyya, ad-darurat al-kulliyya al-khams. Àwọn nǹkan márùn-ún tẹ́sí Islam wá dàgbò fún ọmọ èdè ènìyàn. Tó bá yẹ pé kò sówó lọ́wọ́ táwọn ẹgbẹ́ jẹun àfún tàbí san gbèsè tọ́, tàbá torí ẹ̀ tàbá jẹ́ tàà san gbèsè tàà fi jẹun, àṣẹ lọ. So ẹni tàà jẹ́ gbèsè náà yóò kà fún kíni? Mọ́sír, ẹni tí ò ní kápá láti san gbèsè náà. A promise Sunday, èní ni Sunday, ó wá bá wa pé 200 naira tẹ́yá lọ́wọ́ mi ń kọ́, owó ní ẹ̀ní fún mi mọ́ ni. Ẹ má bínú, owó 200 naira tó wà lọ́wọ́ mi fẹ́ fi jẹun ni, ẹ má bínú, ẹ má bínú tọ́lọ́. Tó bá fi lè di ọlámọ́dé àbí ọlámọ́dé, ẹ má wọ́rí, má fi fún yín ní 210 naira. Àgbọ̀rọ̀gbà ó ti di kí ni? Bẹ́ẹ̀rù, ó ti di owó tó ti yé. A fẹ́ fi 200 naira tá a yá, ó fẹ́ ká fi bóun, ká fi ṣòwò fóun, òwá wá fún wa ní kí ni? 210 naira, á fi 10 naira lékún, á di àlékún lórí ẹ̀, haramu ni. Tó ti yé sí in tó jẹ́ wá gbèsè ni, àbí? Náà in tó sì promise wa náà gbọ́ pé wọ́n ṣe kí ni? Gbèsè wá di mélòó? Bọ̀ títí wá dúpẹ́ lórí ẹ̀lò ní 200 naira, àbí? Èyí tó wọ́n fún wa kí ni? Ẹ́ 210. Jazakumullah, ẹ̀ bá lọ 210. Tí ó bẹ́ẹ̀ dénú bè dénú lára bó ṣe máa ń wáyé nìyẹn. Eléyìí haramu ni bí tí fákìlì ulama, haramu ni, torí pé eléyìí nínú tó ń pè ní kíni? Ríbá ní jahiliya, nínú àwọn ríbá jahiliya ni. Àbí pírẹsìpá wà lọ́wọ́ fúnra ọdọ́lá dìmáàdì ẹ̀ fún pé ọ̀la Monday o lè ní o lè fún mi lè ní, àbí tí wàá fún mi lọ́la, tó wàá fún mi lọ́la nísìnyí, èlò wàá fún mi ní kí náà pé 210. Gbogbo àbúgbọ́ 210, 200 naira ní ẹyá mi, ẹ 210 wà lóṣù ti gbọ́. No, haram náà tún yẹn náà, torí pé a fi 200 naira tó wà lọ́wọ́ tó jẹ wá, a fi ṣòwò pẹ̀lú ẹ̀, a sì lè fi gbẹ́lò 210. So déénú mi déénú haram. Tó ti yé?
Àwòrán ẹlẹ́ẹ̀kẹ́ lélẹ́yìí, ẹlẹ́ẹ̀kejì. Oríṣiríṣi àwọn àwòrán ló lè gbà wá. Òun ló bí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tó fi gbé báńkì kalẹ̀. Dénú bí dénú ẹgbẹ́ báńkì dí pẹ̀lú dénú gan. Tó bá fi lè yọ gbèsè kúrò ní ọ̀rọ̀ báńkì, GBT ní ok, GTB, kìtì náà gbé má gba gbogbo ẹ̀, ẹ̀ẹ́kan rí gbogbo wọn wákàtí yẹpẹ ni wọ́n lè survive mọ́ gbogbo wọn pátápátá. Gbèsè náà fi operate ní ọ̀lẹ́ pé wọ́n á issue àwọn nǹkan míì fún wa kó lè dúró ní dúró gbèsè tí wọ́n jẹ wá. Nínú àwọn àwòrán ó ní tí bẹ́ẹ̀rù dénì bìdénì tó lè wáyé, tó dá sí pé tí máa wáyé láwùjọ. Nínú ẹ̀, bẹ́ẹ̀rù ma fi dhimma liman huwa alayhi bi thamani muwajjal aw bi halin lam yuqbad. Nǹkan tó wà lọ́wọ́ èèyàn, ata ìrẹsì báàgì kan fún yàn, ráìsì báàgì kan, èlò ní 10,000 naira bí àpẹẹrẹ, ata fún yàn. Náà ẹni tá a ta fún kò lówó àti san. Kí ló wà lọ́rùn ẹ̀? Gbèsè èlò 10,000. Gbèsè 10,000 tó wà lọ́rùn ẹ̀, ló wà lọ́rùn ẹni yìí, gbèsè ti jókòó lọ́rùn ẹ̀. Náà ṣùgbọ́n táwa tó wá fẹ́ ṣe gbèsè tẹ́lẹ̀ yìí ní lọ́rùn, àwa tó fẹ́ ta fún padà, gbèsè wa wà lọ́rùn ẹ̀ 10,000 naira. So òun wá fẹ́ fi gbèsè yẹn fi ra nǹkan míì lọ́wọ́ wa, àbá fẹ́ fi nǹkan míì ra gbèsè yẹn lọ́wọ́ ẹ̀. Ọ̀nà olóòlè wáyé? Èrè ẹ̀kẹta lọ́wọ́ ẹ̀ 10,000, owó olówó ni, owó Nàìjíríà. A lè fi gba dọ́là lọ́wọ́ ẹ̀, a lè fi gba pounds lọ́wọ́ ẹ̀, a lè fi gba ṣílì lọ́wọ́ ẹ̀, a lè fi gba riyal, owó Saudi. Owó Saudi náà ti ń lọ sókè nísìnyí, àmọ́ mẹ́nubà lórí ó ti di 60 naira nísìnyí. Nàìjíríà owó Nàìjíríà ti jẹ́ one ẹ̀rẹ́ pé 60 naira to 1 riyal. Tẹ́gbọ́n tó lọ sókè, nǹkan sí wá Nàìjíríà kọ́nà kó ṣàánú wa. Now ẹni tó jẹ wá ní 10,000 naira ló jẹ wá, gbèsè wà lọ́rùn ẹ̀ ní dímà. Tó máa ní dímà, òun ní custody, bẹ́ẹ̀ lọ́dọ̀ títí wa àbí lọ́dọ̀ tẹni, lọ́dọ̀ tẹnìkan. So gbèsè wa ó jókòó lọ́rùn ẹ̀ yóò fún wa ní 10,000 naira. Ṣùgbọ́n ní yìí kò ní 10,000 naira lọ́wọ́. Bí àpẹẹrẹ nísìn, ó promise pé máa fún wa ní Sunday lé ní Sunday, àfúnú rẹ̀ sí 10,000 ní last week. Ó rẹ̀ promise ní káwá gbowó, abádélé ẹ̀ ó lè kọ́, ah àfà, wallahi ní ₦1 báyìí lọ́wọ́, dọ́là ló wà lọ́wọ́ mi. Náà báwo la ṣe lè gbà lọ́wọ́ ẹ̀? 10,000 naira tó wà lọ́wọ́ ẹ̀ tó jẹ́ gbèsè yìí, owó náírà ni, dọ́là owó mi ni, méjèèjì ò lè lọ papọ̀ àfi ká fún wọn ṣe kí ni? Business. Àwọn wà ta 10,000 naira fún títí yé níye tí ó bá wù ú kó rà lọ́wọ́ wa. Tó bá ní àfá 10,000 naira tó máa fún yín, ẹ má bínú, mi ní náírà lọ́wọ́, but ǹjẹ́ 10,000 naira ṣe lè ta fún mi ní $100? Àmọ́ wa ná, àmọ́ wa ná, àmọ́ wa ná, àmọ́ ná. Dandan kọ́ ni kí owó yẹn kó jẹ́ the same price, torí pé inú ta ti kọ́ nínú ẹ̀kọ́ Ànábì ní wa idha ikhtalafat hadhihi al-ashya fabi'u ma shi'tum illa yakuna yadan biyadin. Ànábì ní tí ń tẹ́ bá fẹ́ fi ṣòwò tó jẹ́ nǹkan tí rìbá wọ̀, tó bá fẹ́ fi ṣòwò tó bá ti yàtọ̀ síra wọn ní ìran, ẹ lè fún wọn ṣòwò. Dandan kọ́ ni kí wọ́n jẹ́ nǹkan kan náà, sameness kó wà mẹ́. Yẹn ni pé dandan kọ́ ni kó jẹ́ pé ₦1 $1, dandan kọ́. Yẹn lè fi gbogbo dọ́là tó kúnnú mọ́ṣáláṣí wa yìí kó fi gba ₦1 lọ́wọ́ wa, Alhamdulillah, ìṣílá ìfẹ́ níbẹ̀. Tó tẹ́ni ẹ bá sọ pé ká jọ pé òun ní náírà lọ́wọ́, but kó kálẹ́ kó òun fún wa ní dọ́là, kó fún wa ní dọ́là tó ti yé. Náà ìtẹ́ni yóò gbọ́dọ̀ ṣe òní pé kò gbọ́dọ̀ Ṣe ní májẹ̀mú fún wa wípé dandan dandan a gbọ́dọ̀ gba dọ́là yẹn, torí bá jù mẹ́jọ wà láàbà pẹ́. Ṣùgbọ́n tó bá wù kò ní kápá àti fún wa náírà, ó wà nà sí wa pé ṣá lè gba dọ́là. Àwọn àwọn àdá kò sí problem níbẹ̀. Ok, 10,000 naira òun ni, èlò wá ní dọ́là tó wà gbélẹ̀? Bá ní ṣá lè ta fún òun ní, ṣá lè gba $10,000 lọ́wọ́? Irọ́ o, àtúnfẹ́ ṣakọ bó irọ́ o, $5 million ní, $5 million ní máa gbà lọ́wọ́ ẹ̀. Tó bá ti agree pẹ̀lú ẹ̀, kò sáburú mẹ́ nínú àwọn ẹ̀kọ́ tí kọ́ sẹ́yìn tó ti yé, torí pé dọ́là náírà wọ́n ti yàtọ̀. Tó pé dọ́là tó dọ́là ní yẹn lè gbọ́dọ̀ wáyé. Ilé àfi máa pẹ̀lú wáyé pé ẹni tá a yá ní 20 naira, ẹ̀dá kan bá ẹni tá a yá ní 200 naira tó ti yé, tí ò ní 200 naira, a ní fi gba 210 lọ́wọ́ ẹ̀, tó pé náírà tó náírà ní náírà tó náírà haram ni tó bá fi lè lékún tó ti yé. Ṣùgbọ́n lè ní sí ti di different currencies, náírà àti dọ́là òun ni. So láàrin yìí, iye tó bá wù wá la lè ta fún, iye tó bá wù wá ló lè rà lọ́wọ́ wa. Ṣùgbọ́n tẹ́nu bá ti lè kò wípé iye báyìí ni òun máa ta fún wa, iye báyìí la máa rà lọ́wọ́ ẹ̀, ìyẹn la máa fi àwọn oníkówó kalẹ̀ o. Kí làwa ní? Gbèsè tó wà lọ́rùn ẹ̀ òun làwa fẹ́ ní. Dọ́là tí ẹ̀ náà gbọ́ kí ni? Gbèsè. Kò tí kò kalẹ̀ fún wa, gbèsè ni. Ṣùgbọ́n pé ní bẹ́ẹ̀wù dé ní bèdè. Eléyìí lè lọ pẹ̀lú májẹ̀mú kan. Kí ni májẹ̀mú náà? Ẹ ti di fòkàn wá lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tọ́mọ ní kí ló dé, ẹ̀ẹ́kàn pa ni, ẹ̀ pa ẹran yẹn, ẹ̀ dẹ̀ yọ òróró bẹ̀ fún pé òróró ni. Tó fà ní pé owó yìí ó ti yàtọ̀ sí ara wọn. Tó bá dẹ̀ sí rí bẹ́ẹ̀ sí ni owó sì ní ríbáwí, náírà ríbáwí, gold àbí dọ́là ríbáwí. Tó bá fẹ́ ṣòwò ríbáwí pẹ̀lú ríbáwí, abùkátà kí ni? Yádán ìyádín lókùgbà tí ó bá ti ṣe jíǹsù kan náà tó ti yé. Àpẹẹrẹ léyìí wá pọ̀, pàápàá jùlọ láàrin àwọn tá ń ṣòwò. Ara ẹnìkan ní ọjà, ó bá wà ọjà wa, ó lọ sí Dubai. Ní Dubai wọ́n ná dinar, dirham náà Dubai. Ara ẹnìkan lọ sí Europe, tó ti ná dọ́là, tó ti ná pounds. Àbẹ̀rẹ̀ yẹn sí Amẹ́ríkà, bí tó ti ná dọ́là, American dollar. Ó wá bá wa ra tíra yìí wá, èlò ni? Àbẹ́yàn ara ẹnìkan lọ Saudi Arabia, ó bá wa ra wá ní Saudi, èlò ní Saudi? 14 riyal òun ni, 14 riyal àbí? Náà gbèsè ó wá fún wa ní tíra, gbèsè wà lọ́rùn wa, gbèsè lọ́rùn wa, gbèsè èlò owó ìlú wo ni? Tábà san padà fún, kí láti san padà fún? Owó Saudi tó ti yé, 14 riyal ni, torí adékọ́bá wà rá ni. Náà ṣùgbọ́n tẹ́lẹ̀ yìí táà bá rí pé a ní riyal lọ́wọ́, a ní riyal lọ́wọ́, a fẹ́ san náírà fún, ó ti di kíni? Bẹ́ẹ̀ kíni? Bẹ́ẹ̀ dén bí dén. Kí ni mọ́jẹ̀mú ẹ̀? 14 riyal. Ah, 14 riyal ni, ok, mi ní 14 riyal. Ó rà èlò ní náírà? Bísínẹ́sì yẹn ti kúrò ní bísínẹ́sì pé wọ́n ara tíra mọ́, ó ti di bísínẹ́sì yìí pé ó fẹ́ ta owó fún wa, a fẹ́ rówó lọ́wọ́ ẹ̀. Tó ti yé? Ó já sí pé láàrin yẹn, ẹni yẹn á sọ fún wípé náírà ló wà lọ́wọ́ mi tí máa fún un. Tó ti yé? Náà tó bá wá wù ú, iye tó bá wù ú ló lè ta riyal. Kò bá wá ta ní 100 riyal lérèsì, kò bá sì wù ú kó ní ókè kámú 40 naira wá ní owó náírà, tó dé pé ẹni yìí náírà tafẹ́ fún yẹn ó lè ní válù jù lọ ju ríyálì tó bá wà ara wálé lọ. Àwọn ọkọ̀ ń bẹ tó dá sí pé tó bá fún yẹn nísìn bẹ́ẹ̀ bá tó dà mọ́là gan, wọ́n lè bá bẹ̀ ṣe fún yín 1 riyal, wọ́n níṣẹ́ fún yẹn. Àìbẹ̀ẹ̀kọ́ ní àbá Musa àwọn 1 riyal bẹ́ ṣe 1 riyal, àbá mékèdègbò mékèdègbò mékèdègbò, kò pè fún wọn tó ti bẹ́ẹ̀ lẹ́la. Irú dọ́là mi gan wà tó dá sí dọ́là tó ju dọ́là lọ, dọ́là ju dọ́là lọ, dọ́là ju dọ́là lọ. So lára àwọn àwòrán tó mọ́ ń gbà wa Òun lélẹ̀ tó bá wá bẹ́ẹ̀, kò sí láì fi níbẹ̀ pẹ̀lú májẹ̀mú kan, yádán bìyádì. Bákan náà nínú ẹ̀ wani wà minha bay'u ma fi dhimma li ghayri man huwa alayhi bi mu'ajjal aw bi halin lam yuqbad. Nínú ẹ̀ òun náà ní kódá sí pé ká ṣòwò. Ṣe pé ilé sọ wà tá mú wá nísìn, ó wà láàárín ẹni tó ní ọjà àtẹni tí wọ́n bá ra ọjà. Ẹni tó ní ọjà àtẹni tó bá rà, láàárín olùtà tó lùrà ló wà láàárín wa. Tó ti yé, ẹni tá a ta ìrẹsì fún, báàgì ìrẹsì fún èlò 10,000 naira, tí ò bá lówó àti sọ fún wa àfi dọ́là, a lè gbà lọ́wọ́ ẹ̀, àmọ́ pẹ̀lú májẹ̀mú wípé a fẹnukò nígbà yẹn, a sì ṣe pàṣípààrọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, kò sí lọ́kábọ̀ níbẹ̀. Àìsàn part ká ní ẹ báwọn rí, mo ti fún ní $5, tó bá yá máa fún ní yòókù, kò sí yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Nàm lábẹ́ eléyìí, tó bá já sí wípé ẹnì kẹta, third party, olúwẹ́wà involve, ẹnìkan jẹ mí ní 10,000 naira, mo ta kó rẹ́sì fún, ó wá lẹ́nìkan tó ti yé, ẹni yìí èmi náà ó fẹ́ ṣòwò pẹ̀lú mi, mo fẹ́ ra nǹkan kan lọ́wọ́ ẹ̀. Kí mo fẹ́ ra lọ́wọ́ ẹ̀? Mo fẹ́ ra àpò ẹ̀wà lọ́wọ́ ẹ̀. Èló ni wọ́n ń ta? 10,000 naira. Ǹjẹ́ mo lè fi gbèsè tó wà lọ́rùn ẹni tí bí tó jẹ èmi, ṣó mo lè fi ra ọjà lọ́wọ́ ẹni kẹta tó ti yé láì ní gbówó lẹ̀ fún? Ṣé mo lè ṣe àbí mi lè ṣe? Tó ti yé nísìn, òun máa gbé ẹ̀wà lẹ̀ fún mi, owó lè máa gbélẹ̀ fún, ṣùgbọ́n owó tó máa gbélẹ̀ fún gbèsè ní lọ́rọ̀ ẹnìkan. Ẹ̀wà tó náà máa gbélẹ̀ kò sí gbélẹ̀, gbèsè sí ní. Báwo ni ṣó lè làbí lè lọ? Kí ní á ẹ̀dá fún mi mọ̀ bí ẹ lè tẹ ẹ̀wà fún mi ní gbèsè, ṣùgbọ́n ẹ lọ gbowó, mo lówó lọ́dọ̀ Aláàjì Ajíkanlé, ẹ lọ gba 10,000 naira lọ́wọ́ ẹ̀. Tó ti yé, yóò fún yín. Àbí ó tẹ̀dá sí pé ẹni tí mo ta àpò rẹsì fún, the same person náà ló ń ta ẹ̀wà. Tó ti yé, mo ta àpò rẹsì fún, the same person náà ló ń ta ẹ̀wà, ó sì jẹ́ mí ní gbèsè owó rice 10,000 naira náà, kò wá tí lówó rẹsì fún mi. Ṣé mo lè fi gbèsè mi tó wà lọ́rùn ẹ̀ kí n fi ra ẹ̀wà lọ́wọ́ ẹ̀? Ṣóyé kankan náà ni pẹ̀lú ìlẹ́ta mú wáyé kankan náà ni. Tó lè lọ bẹ́ẹ̀ àbó lè lọ bẹ́ẹ̀? Ó lè lọ. Tó ti yé, so lè bẹ́ẹ̀ déén bèdéyìn, a fi gbèsè rá gbèsè, kò sí láìfi níbẹ̀. Tó ti náà, ṣé dandan wá ní kó dá sí pé kó jẹ́ pàṣípàpàrọ̀, kó jẹ́ instant exchange? Ṣé dandan ni? Táwọn lè sọ fún wa, ṣé dandan ni? Ẹ̀yin fòkọ̀ á tẹ́pà ti fún wa ní táìtìlẹ̀ ẹ̀kọ́ ti di fòkọ̀ á táwà ti gbà sí akọ̀ withdraw náà. Kí ló dé náà? Torí pé òṣèlú kankan náà, but lẹ́ẹ̀kan ẹ náírà àti dọ́là náà ṣe kankan náà. Náà no. Ah, kàyà. Nǹkan jíjẹ rìbá mọ́ wọn nǹkan jíjẹ, torí wípé a mọ́ owó asọ́fúnra wípé tábà a lè fi owó káfíra ìrẹsì, káfíra ẹ̀wà, káfíra gààrí, gbogbo tí rìbá wọ̀ a lè fowó rà. Àbí kódà a lè jẹ wọ́n ní gbèsè owó, a lè fowó jẹ gbèsè wọn. Yẹn láfi lè gba àwọn ìrẹsì pẹ̀lú, torí pé owó la fẹ́ filẹ̀ ní. A nígbà àwọn ìrẹsì káfi dá ìrẹsì padà láwìn, haram ni. Tó yé, ẹnìkan ta ìrẹsì nísìn, ẹ dákẹ́ fún mi ní ìrẹsì dèdíkà kan, tó bá di ní alẹ́ máa fún ní dèdíkà kan padà, haram ni. Tó ti yé, haram ni. Ṣùgbọ́n dákẹ́ fún mi dèdíkà ìrẹsì, èlò lẹ́ńtà 90 naira, tó bá dalẹ́ máa fún yín lówó, ó lè làbí ó lè lọ. Ẹ̀hẹ́n, Tó ṣẹlẹ̀ láàrin méjèèjì nìyẹn, torí pé eléyìí jẹ́ wá ní 10,000 naira owó báàgì rẹsì, ṣùgbọ́n táà fẹ́ fi gbà lọ́wọ́ ẹ̀ ní tá máa ń fowó rà ní tó ti yé, bí ìrẹsì, bí rẹwà, bí búrẹ́dì, bẹ́bẹ́ bí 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 bí. So owó ló wà, owó àti material tá a lè rà ó ti wà involve. Tó bá wá rí bẹ́ẹ̀, a lè mọ́ gbowó lẹ́sẹ̀kẹsẹ̀, a lè má ṣe pàṣípààrọ̀ yẹn ni pé kó dá sí pé ẹni yẹn kó gbé ìrẹsì yẹn fún wa nígbàtà lọ bá yẹ pé ó jẹ́ ní 10,000 naira, ó sì ní olówó, ó dá fífún mi ní ẹ̀wà, ó ta ní 10,000 naira, fúnfún mi ní báàgì ẹ̀wà nígbà náà. Tó ó lè ní ẹ má wọ́rí, máa fún yín ní ìdajì, tó bá lálẹ́ máa fún ìdajì yòókù. Ó lè ṣe àbí ó lè ṣe? Ó lè ṣe, torí pé a lè ra ìrẹsì gan ní ìdajì ìdajì ìdajì. Tabakó fún yàn owó rẹ̀ sì nìyí, ẹgbà ìdajì àpò, tó bá dalẹ́ àbálásì yìí yòókù. Ó lè lọ bí àbí ó lè lọ? So irú eléyìí sí bẹ́ẹ̀rù dé níbi dé ní eléyìí, kò sí láì fi níbẹ̀, ó lè lọ. Mi rò bóyé wa kò yé. Jazakumullahu khair. Nígbà tí náà láì ní pé bẹ́ẹ̀rù dé níbi dé yìí, ká fi gbèsè ra gbèsè. Tó bá dá sí pé owó ló bá wá involve, ẹnìkan jẹ wá ní gbèsè owó 10,000 naira ló jẹ wá, ata báàgì ìrẹsì fún, ó sì ló máa fún wa lówó lé ní Sunday, ó jẹ wá ní 10,000. Àwọn adọ́dọ̀ rẹ̀, ó wá ń kọ́, ó lóun ò tí ì ní na gbèsè sì wà lọ́rùn ẹ̀, a sì lówó lọ́rùn ẹ̀. Ṣùgbọ́n ní yìí ó ń ta nǹkan míì táwa náà bùkátà sí, tó dá sí pé tó bá wà lọ́wọ́ wa, a máa rà á lọ́wọ́ ẹ̀. Bá àwọn ò bá lówó, a lè gbà láwìn lọ́wọ́ ẹ̀. Na gbèsè tẹ́ni yìí tó jẹ wá 10,000 yìí, a lè fi ṣòwò lọ́dọ̀ ẹni yìí, ká fi gbèsè wá ṣòwò, ká sọ pé ókè, nígbà tó ti wá lówó fún wa báyìí nísìn, àpò rẹsì tó ń tà èèlò ní 10,000 naira, ókè, mo fẹ́ fi owó tó wà lọ́wọ́ ẹ̀, mo fẹ́ fi gba àpò rẹsì. Òun ló wá mọ iye tí yóò wá tà lọ́wọ́ wa lóde sí, ó lè ta lé, ó lè ta dín, òun ló mọ̀. Tó ti yé, ó lọ àbí ó lọ? Dandan kọ́ ni kó dá sí wípé gbogbo àpò rẹsì yẹn sì ni ó fún wa. Ó lè fún wa nídajì àpò rẹsì, torí pé owó làwa fẹ́ fi rà á lọ́wọ́ ẹ̀, owó wa tó wà lọ́rùn ẹ̀. Ká dẹ̀ fi owó ra nǹkan tí rìbá wọ̀, ká fowó rà á. Ṣẹ̀ríà fún wa láǹfààní níbẹ̀ wípé a ní gbédájọ́ gold for gold, silver for silver nígbèlè lórí. Ìyẹn ni wípé a lè gba àwìn gold láwìn. Dákùnjọ, ta gold yìí fún mi, èlé ló ń ta? 10,000. Dákùn, ta fún mi, tó bá di next year máa fẹ́ lówó. Ó lè lọ bẹ́ẹ̀. Tó ti yé ní tá kìí ṣe ni wípé tó bá pé gold náà ní a fi dá padà, ká fi gold pààrọ̀ gold, ẹ̀hẹ́n, ìyẹn ò lè wáyé ní lọ́kábọ̀, ṣùgbọ́n owó ó lè wáyé lọ́kábọ̀. Nàmì eléyìí nísìnyí kò involve owó sówó. Tó bá involve owó sówó ni, gẹ́gẹ́ bí àpẹẹrẹ tá a kọ́ mú wá ní àkọ́kọ́, ìyẹn ni kò lè wáyé ní lọ́kábọ̀, àbí kó fún wa ní part payment, kó fún wa ní ìdajì nínú owó. Eléyìí involve owó àti àpò ẹ̀wà, ó lè lọ àbí ó lè lọ? Nínú àwọn ọ̀nà òun náà tún nìyẹn. Náà nínú àwọn ọ̀nà tó máa ń lo bẹ́ẹ̀wù déyìn bí déyìn, ẹ rí i pé a máa kówó sí báńkì. Tá bá kówó sí báńkì, lẹ́mìí wa kí làwa ṣe? Wọ́n ní ká wá save, àbí? Àwọn náà sì lọ, àlọ́ save. Bó dẹ̀ sí pé ní reality gangan à save, àwọn bò ní ká wá save, wọ́n ní ká wá yá wọn lówó ni. Àwọn náà sì mọ̀ yí pé lóòótọ́ a lọ yá wọn lówó ni, a lọ fowópamọ́ sí báńkì. Báńkì kìí ṣe ilé ìfowópamọ́. Tètè ìtukùtù ìdáwọ́ pé báńkì ilé ìfowópamọ́, irọ́ o. Báńkì tó ti máa yáyàn lówó òun ni dájọ́ tó máa ti fowópamọ́ ni, níta bá fi síbẹ̀ wọn lẹ́tà sí lè débẹ̀. Ṣùgbọ́n àwọn náà tàbẹ́ kó lọ náà mọ̀ yí pé ọmọ débẹ̀, tó túmọ̀ sí pé a lọ yá wọn ni. Tó bá wá rí bẹ́ẹ̀, báńkì táwa yá lówó, èlò la yá? Àyà ní 5,000 naira, àbáyá ní 5 million naira. Báńkì máa wá issue ìwé kan fún wa tí ó gùn báyìí, tá ń pè ní kíni? Ẹ́ check. Tá ń pè ní check. Check yẹn ó dúró fún kíni? Ó dúró fún náà pè ní ìtàlẹ̀ pè ní Asanadu al-idni, promissory note, pé a gbàgbà tí bá ti fẹ́ gbowó ẹgbẹ́ ṣẹ́ẹ̀kì mẹ́bí ṣeré, ìyẹn rí ṣẹ́ẹ̀kì yé, ìyẹn rí iye, ìyẹn sì já níjàkújà, tó bá ti já ó ní iye tó já nínú owó rẹ̀. Tá bá fẹ́ lọ báyà nísìn, báńkì máa fún wa ní chẹ́ẹ̀kì. Chẹ́ẹ̀kì yẹn ní tá bá fi lè kọ sórí ẹ̀, ó ti dúró fowó. Kó lè yé wa dáadáa. Mẹkáníkì ni wá, abẹ́nìkan tún mọ́tò ṣe, gbogbo owó tí ó fún wa lọ bí 30,000 naira náà. Ṣùgbọ́n ẹni yìí kò sówó lọ́wọ́ ẹ̀ nísìn, kò sówó lọ́wọ́ ẹ̀. Àmẹ́nìkan jẹ́ lówó, ẹni tó jẹ́ lówó yẹn, ẹni ẹ máa fáwọn ní pépà ká lọ gbowó lọ́wọ́ ẹ̀. Tó ti yé, ẹni yìí jẹ́ àwa ní owó, kí là ń pè yẹn ní nẹ́sì Islam? Dénú. Àbí ẹni tó jẹ́ òun náà lówó, kí ló ń pè yẹn? Báwo ni dénú sì fẹ́ ra dénú láàrin yẹn? So ló dá sí pé check tá a rí yẹn, ó dúró fún lókùnbà tí check bá ti lè fulfill òfin tó de check, ó dúró fowó. Wọ́n kọ orúkọ wa sí, wọ́n kọ iye tí yóò fún wa tó jẹ wá sí, táwa náà sì rí, wọ́n sì sáyìn sí, àwọn náà sì sáyìn sí. Wọ́n bèèrè wa pé èwo la ní nínú àwọn identity, ṣé international passport ni, driver's license ni, kíníkan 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 ni, aṣọ tá a ní, ok, bóyá wọ́n kọ síbẹ̀ níbòmíì àbí wọ́n tó ẹ̀kọ́ síbẹ̀, orúkọ tó wà lórí ẹ̀ náà ni wọ́n kọ síbẹ̀, wọ́n wá gbélé wa lọ́wọ́. Náà láàrin yẹn sì, ìfigbèsè rágbèsè ó ti wáyé láàrin yẹn. Tó ti yé, ìfigbèsè rágbèsè ó ti wáyé láàrin yẹn. A wà mú pépà dání, a lọ fi gba owó. Owó ẹni tẹ́ni ẹ ti fún wa, ó ti dúró fowó. Ó dúró fowó ìfẹ́sì pé ẹnu àwọn afáà fún yìí pé tẹ́nìkan bá issue check, bank check fúnyàn, ó ti dúró fún pẹ́ni yẹn ti san owó ẹ̀. Bó tẹ̀dá sí pé àwọn ò tí ì gba owó ǹjẹ́sìn, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ẹnikẹ́ni jẹ́ lówó, a ní gbé débẹ̀ kán mọ́ fún wa lówó yẹn. So lára dénú bí dénú òlélẹ̀. So ó fi gbèsè, ó fi ra gbèsè, àbáwá fi gbèsè tí ó wà lọ́rùn títí tó wà lọ́rùn ẹni yìí tí ó fún wa, tó ti yé, a ti fi ra gbèsè, a ti fi ṣe owó gbèsè láti lọ gbà lọ́dọ̀ ẹni tẹ́ni tó jẹ ní gbèsè. Irú yẹn náà, ẹ̀sìn Islam ò ṣe ní èèwọ̀ fún àkòsí láìpẹ́ níbẹ̀. Ní ti yé, àpẹẹrẹ ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Náà ṣùgbọ́n bí tọ́rọ̀ wá wà tẹnu àwọn àfọ́hò ti kò lé lórí, bó dẹ̀ dá sí pé ara àwọn àfáà tí wọ́n ní rárá haram ni, ara àwọn mìíràn ní kìí ṣe haram, pé kò sí láìfi, ó lè lọ bẹ́ẹ̀. Mo gba check, èlò lẹ́ni ẹ jẹ mí? 20,000 naira ló jẹ mí. Ṣé mi lè ta check? Ṣé mo lè ta check tí ẹni yẹn fún mi? Gbèsè ní o. Ṣé mo lè ta fẹ́lòmíì ní gbèsè torí mi tí withdraw owó? Ṣé mo lè ta àbí mi lè ta? Ibi táwọn afáà ti níyàpọ̀ ẹnu nìyẹn tó ti yé. Ṣùgbọ́n èyí tó nílẹ̀ ni wípé a sì lè ta check náà, torí pé check owó ni, ó dúró fowó. Ìyẹn lọ́rọ̀ tó nílẹ̀ nínú ọ̀rọ̀ àwọn onímọ̀. Ó dá sí pé béèyàn bá free check, check tí wọ́n forúkọ ẹni kankan sí, àwa ẹni tó jẹ́ lówó, ó jẹ́ ní 20,000 naira, àwọn náà dẹ̀ jẹ́ nìkan ní owó 20,000 naira. Àwa débi táwa ẹni tó jẹ́ lówó, ó ti wá kọ 20 sí, wá lórúkọ tóun kọ sí. Ẹ má kọ orúkọ mi, ẹ kọ orúkọ Alájà Ajíbádé ebi ń pejò, ẹ kọ síbẹ̀, torí ẹni táwa jẹ lówó nìyẹn. Ṣẹkẹ́rì sí ó lọ àbí ò lọ? À ń fi gbèsè ra gbèsè, à ń fi gbèsè ta gbèsè. Islam ò takò. Bó rẹ̀ pé arúnà àwọn àfáà tí wọ́n ní rárá kò dáa, ṣùgbọ́n ọ̀rọ̀ tó rinlẹ̀ ní pé kò sí láìfi níbẹ̀. Now ọ̀pọ̀lọpọ̀ àwọn banks, nínú àwọn ọ̀nà tó mọ́ ń bá lo béhù dénú bí dénì tán fẹ́ ṣe, ṣùgbọ́n padà bọ́ sípò haram. Ajẹ́ báǹkì lówó, bóyá lọ yáwó ní báǹkì, Ọlọ́run ní jẹ́ ká yáwó báǹkì o. Ẹni ẹ yáwó báǹkì, àwakọ́ ẹni ẹ yáwó báǹkì, Yorùbá ní akọ̀mẹ́ra pètè mí dire. Ẹni ẹ yáwó ní báǹkì, Èlò ló yá? 1 million. Kò wá ti lówó láti san fún báńkì, gbèsè wà lọ́rùn ẹ̀. Báńkì máa wá ta ọjà kan fún un ní gbèsè. Wọ́n á ta ọjà fún un ní gbèsè kó lè bá lè dá gbèsè padà. Ó yá 1 million ní báńkì. Báńkì wá béèrè owó, olówó ní. Báńkì wá ta ilé fún, wọ́n ta ilé fún ní 2 million, wípé ilé yìí tó bá rí ta ní 3 million, wàá san 1 million tí wá fún wa. Ẹgbẹ́ gbèsè náà ni. Ó wá rí ta ní 3 million, àbí ó dá 2 million, ó dá 1 million padà, owó tó kọ́kọ́ jẹ báńkì. Ṣé ti yé? Náà báńkì sì gbọ́n, kó tó di pé wọ́n gbélẹ̀ fún wọ́n ti ṣàgírímẹ̀tì pẹ̀lú ẹ̀. Nílẹ̀ fi jára mù nìyẹn o, because tó bá níbẹ̀ ni ẹnìkan jẹ wá lówó, ẹni tó jẹ wá lówó, tá bá fẹ́ ṣe afẹ́ kírètì owó fún tó fi lè rí gbèsè san, kú sí láì fún ilé iṣẹ́ tó lóore ni. Ẹnìkan jẹ wá lówó, àwa sì ń wa mọ́tò, ó sì mọ̀ṣẹ́ kọ̀ǹdọ́tọ̀ ṣe, kò sí láì fi mẹ́, àwa sì ń drive, kó sí kọ̀ǹdọ́tọ̀ pẹ̀lú wa, bọ́dẹ̀ ti di lálẹ́, a mọ̀ yọ nínú gbèsè wa. Ṣùgbọ́n báńkì ò ní ṣe báyìí. Ẹni jẹ́ 1 million, nígbà tó jẹ́ 1 million, báńkì àwa ìṣẹ́sí pé ok, ó jẹ́ 1 million, a wá create business fún ẹ. Business yìí ti 2 million ni, ta ní 3 million. Tó bá ta 3 million, yóò san 1 million ti bank. 1 million wo tó kọ́kọ́ jẹ, 2 million èwo tún ní tilé, èlò kù fún. Báńkì mú ẹni yẹn sìn láì fún ní yọ̀ǹda, kò sí nǹkan kan fún tòtí. Kódà wọn ní fẹ́ kó ta ní 3.5 million, wọn ní fẹ́. Báńkì mú sìn láì fún ní yọ̀ǹda. So tá bá sì wo gbogbo ẹ̀ náà sì ní dénú ni, láti dénú kan bọ́ sí dénú kan, láti dénú kan bọ́ sí dénú kan, òun ni. So ní ṣókí, orílẹ̀ ọ̀ràn àwòrán òun ni àdéhìnú bèdéènì ló lè gbà wáyé. Àwọn tí ó wáyé tí ó jẹ́ títí haram ń bẹ, èyí tí ò ní jẹ́ títí haram òun náà ń bẹ. Ní ṣókí, hadith yìí kò ní àlàáfíà, ṣùgbọ́n àlàyé gẹ́gẹ́ àlàyé àwọn àfà òun pé a wò ó níbàámu sí àwọn hadith míì tó wà nílẹ̀, ló tako àbí ò tako. Tí ò bá ti tako, kò sí láìpẹ́. Bẹ́rù dé níbi dé jaiz, lákín lè sára ìtìláàkì ó lè wáyé, ṣùgbọ́n ṣe ta lè túlẹ̀ bẹ́ẹ̀. A torí àsìkò, lẹ́yìn náà a ti parí ọ̀rọ̀ rìbá. Bó jẹ́ ìdá sí wípé báàbù tí àfáà wa tó tún mú wáyìí wọ́n pè ní báàbù rúksọ́ fil àráyà, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ rìbá, ṣùgbọ́n ojúlówó ọ̀rọ̀ rìbá ọ̀rọ̀ ti lọ lórí ẹ̀. Al-àráyà ní tí wọ́n ń pè bẹ́ẹ̀, àbíká tó lọ síwájú, àfáà ní àrúksọ̀. Ní tán pè ní rúksọ̀, òun ni ìrọ̀rùn. Ìrọ̀rùn náà pè ní rúksọ̀. Òfin ẹ̀sìn Islam sì nìyí gẹ́gẹ́ bí al-maqasid al-amma, yẹn ni general objectives tó wà lórí ẹ̀sìn Islam. Ó ní wípé nínú ẹ̀ ó ní kíni? At-tashil, at-taysir, raful haraj, raful mashaqqa. Báwo ni rọrùn ó sì dé bọ́mọ̀ ẹ̀dẹ́ ènìyàn? Báwo ni kó sì mọ́ lọ smoothly fọ́mọ̀ ẹ̀dẹ́ ènìyàn? Báwo ni ìnira ó ṣe kúrò fún wa? Lára àwọn ahamul maqasid ni, lára àwọn èròǹgbà ńlá tẹ́sí Islam gbà lérò ni. Ìyẹn ló dá sí pé ọkọ̀ sí ìdájọ́ ẹ̀sìn kan tí ò ní rúksọ̀ nínú, àyàfi èyí tí rúksọ̀ ò lè ráyè jókòó níbẹ̀ rárá, gẹ́gẹ́ bí zina. Ó tí lówó láti fẹ́yàwó, kí ni rúksọ̀ tó máa ṣe? Àwẹ̀ ṣe rúksọ̀, àwẹ̀ òkú ṣe rúksọ̀ wọn ní àmọ́ ọgbà àwẹ̀ rúksọ̀ kọ́, rúksọ̀ kọ́ yẹn. Torí rúksọ̀ ò ní pé yóò mú nítorí ẹ kó ṣe tó ti ṣe yìí, tó lágbára fi ṣe yìí, Ó lè ṣe díẹ̀ nínú ẹ̀, ká ṣe díẹ̀ nínú ẹ̀ tí ṣe rẹ̀ bá gbé wá, rúksọ̀ ni. Àbí ká tiẹ̀ fi gbogbo ẹ̀ lẹ̀ láì ṣe rúksọ̀ ni. Náà ó fẹ́ níyàwó, ó wà lówó àti níyàwó, wọ́n ní kò mọ̀ gbà mo rúksọ̀ wà mẹ́. Ṣégbà tó ń gbààwẹ̀ òun bóbìnrin ló pọ̀ ní rárá, àbóǹgbádùn ọkùnrin àbóǹ kò sí ìgbésẹ̀ rúksọ̀ tó ti yé ọ̀nà àbáyọ míì ni tẹ́sìn là kalẹ̀ tó dá sí pé kò sí tó ń fà á gbà tó ń jẹun tó ń yó táà ń rí ọwọ́ náà sápò táà ń nu wọn táà ń ṣe báyìí lámọ̀ pé a nídìí ìyàwó tẹ́bi bá dé táwọn òbí bẹ́ẹ̀ nígbà tí wọ́n ìbọ́lẹ̀ látòrí òkè ẹgbẹ́ ní ronú. Tó jẹ bá kéré ṣáwà ó kéré, tí ṣáwà bá kéré ìrònú obìnrin yóò kéré. Ọ̀nà àbáyọ míì nìyẹn, kì í ṣe rúksọ̀ tó ti yé. Zina kò ní rúksọ̀, tawhid kò ní rúksọ̀. Nísìnyí tó bá dá sí pé ẹ wáyé tí ìgbàgbọ́ yóò tí wàá jókòó dédé nísìnyí wẹ́ ẹ máa ṣe ṣírkù díẹ̀ díẹ̀, kò sí rúksọ̀ fún. Kí ló fà á? Ó ní pé mẹ̀ntàlí yá kábísílà ká ìgbà rúksọ̀ lè wà ń bẹ̀, rúksọ̀ lè wà ń bẹ̀ tó ti yé. Ṣùgbọ́n bí tí rúksọ̀ lè wà, a fẹ́ jẹ ẹran àríjẹ, a fẹ́ jẹ oúnjẹ halali àríjẹ, rúksọ̀ wà pé ká jẹ nǹkan míì tó jẹ́ haram rọ́pò ẹ̀, rúksọ̀ wáyé níbẹ̀. Àwọn Ramadan wọlé, ara mú ìnira mú wa, ká filẹ̀ láì mọ́ gbà, ká gbà létà. Ẹ̀rí tó ẹgbẹ́ àwẹ̀ àlejò ní rúksọ̀ wà mẹ́. Inú àdúró kírun ni ọ̀rọ̀ yẹn ni, tàbá alágbára kájókòó rúksọ̀ ni. Ẹ̀rí pé rúksọ̀ bí bá ṣe pé ó mú díẹ̀ kúrò, á mú gbogbo ẹ̀ kúrò, dọ́pẹ̀ ní rúksọ̀ nìyẹn tó ti yé. So ẹ̀sìn Islam nínú tọ́nà ọba tó mọ́lé lórí láti wá yanjú fọmọ ẹ̀dẹ́ ènìyàn, òun náà láti wá gbé ìnira kúrò fún ni. Ẹnìkan ní ìgbà tí ò sí táàtì lówó ìyàwó náà ni a sì lọ sí ilé aṣẹ́wó lóò ẹ̀kan lóṣù la máa ń lọ o, lọ sí rúksọ̀ rúksọ̀ eléyìí ṣe rúksọ̀ o, ṣe rúksọ̀ torí pé ní tíyẹn bá ṣiṣẹ́ aṣẹ́wó tó ti yé, tó máa bọ́ ọmọ yẹn náà àbíyàwó èèyàn àbẹ́gbẹ̀yàn àbíyèyàn ṣe rúksọ̀, àní láìpẹ́ rúksọ̀ rẹ̀ ẹgbẹ́ rúksọ̀ lè lọ láàrin yẹn. Náà a kì í ra dèbídùn gẹ́gẹ́ bí tá a ti kọ́ sẹ́yìn, dèbídùn tútù a yìí fi gba dèbídùn gbígbẹ. Dèbídùn tútù ó wà nínú garawa, dèbídùn gbígbẹ ó wà nínú garawa, ẹ̀wà tútù ó wà nínú garawa, ẹ̀wà gbígbẹ ó wà nínú garawa, ìrẹsì sísè ó wà nínú báàfù, ìrẹsì sísè, ìrẹsì tútù táà tí sè wà nínú báàfù, káláyé fi ṣe pààrọ̀ haramu ni. Àbí torí pé sísè ti wú, omi ti sọpọ́tì, omi ti kún, ó ti pèrè ní tí ò jẹ́. Ṣùgbọ́n tútù ó sì wà bó ṣe yẹ kó wà, tó fi jẹ́ haram. Ṣùgbọ́n alẹ́ àrọ́yá, alẹ́ àrọ́yá òun ni ìrọ̀rùn tẹ́sìn mú wá fún wa. Abùkátà sí dèbídùn, abùkátà sóúnjẹ, àwọn mọ́jẹ̀mú tó wà ńlẹ̀ láti fọ̀fílì lórí ẹ̀ ó ti pé. Ẹ̀sìn gbà wá láàyè ká ṣe pàṣípààrọ̀ tútù àti gbígbẹ, ẹ̀sìn gbà wá láàyè lórí ẹ̀. Eléyìí náà pè ní àrọ́yà. Ẹnu àwọn àfáà ó kò lórí ẹ̀. Ó fẹ́ wọn nínú àwọn tíra fíkíù, tíra mọ̀dáìbí tẹ́wò tẹ́ẹ̀lì bá ń bẹ̀ lọ́dọ̀ àwọn tẹ̀fìríyà ni, lọ́dọ̀ àwọn ashabul ma'ani ni, gbogbo ọbẹ̀ ẹ̀bà bẹ́wòlì àrọ́yá, bẹ́wòlì àrọ́yá, ìyẹn ni ká ṣòwò àrọ́yá lẹ́yìn tó dá sí pé kò sí láì fi níbẹ̀ nínú ẹ̀sìn Islam. Afáàní wà suratuha, nínú àwòrán tó lè gbà wá, àyùbá àrùtọ̀ fi ru'usu naqli, ó dá sí wípé ara rútọ̀b, ìyẹn ni èso dèbídùn tútù, dèbídùn tútù ara tí ń bẹ lórí igi rẹ̀, bí qadri ma yu'awwalu ilayhi tamra yabisan, Ìyẹn ni pé a fi gba irú òǹdíwọ̀n rẹ̀, a fojú dá wípé òǹdíwọ̀n èyí tó wà lórí igi tó tutù yìí, èyí tó wà nínú apẹ̀rẹ̀ tó gbẹ yìí, òǹdíwọ̀n ẹ̀ lélẹ́yìí. Ní ìta sọ fún wa pé haramu ni àyè ṣe, ṣùgbọ́n tí ìnira bá dé fún ni, tí yóò rí ní tí yàn fẹ́ jẹ, a kì í jẹ dèbídù gbígbẹ, tútù la máa ń jẹ, ṣùgbọ́n a rí gbígbẹ bó la fẹ́ ṣe tàbí ní kú tí ìnira òfin dé wá bá wa. Ẹ̀sìn Islam wá yọ̀ǹda rẹ̀ fún wa láàrin yẹn. Wọ́n ní fayubaru bí mithlihi mina tamar fi ma duna khamsat awsaq. Náà a wà fi pààrọ̀ irú rẹ̀ nínú ìyẹn ní tútù, a fi gba gbígbẹ àbí ká fi gbígbẹ ká fi gba tútù. Léyìí tó bá já sí wípé kò tó áwùsùk wùsáàkù márùn-ún, òdiwọ̀n wùsáàkù bí òdiwọ̀n àpò ni, tí ò bá ti tó bẹ́ẹ̀, èyí jẹ́ mọ́jẹ̀mọ́ àkọ́kọ́. Bákan náà, bí ṣáàtì at-taqabud fi majlis al-aqdi, a sì dá sí wípé pàṣípàrọ̀ ó wáyé níbi tá a ti fẹ́ gbà lọ́wọ́ ara ẹni. Ó yẹ orí oko ni bàbá yẹn ti ká wá sínú apẹ̀rẹ̀, èyí táwa náà gbé wá tó jẹ́ gbígbẹ àti gbé kalẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, a fi pààrọ̀ ní tá a fẹnu kò lé lórí. Bákan náà, fattamaru ala rasi nakhla bitaqliyatihi wa iwadihi min at-tamar bikaylihi, a wà fi eléyìí a fi gba ara wọn. Eléyìí ní àlàyé tó ń pè ní bẹ́ẹ̀lì àrọ́yá tó ti yé, kò sí láìfì níbẹ̀ nínú ẹ̀sìn. Eléyìí a lè má rí irú àpẹẹrẹ tó jọ dáadáa rí mú wá láwùjọ wa, torí pé èso, àìfi èso ṣóúnjẹ nílẹ̀ Yorùbá, kódà nílẹ̀ Yíbò, bẹ́ẹ̀ náà nílẹ̀ Haúsá náà wọ́n fi èso ṣe oúnjẹ, a máa fi ń ṣe nǹkan dímọ̀ ni ti. Ṣùgbọ́n láwọn ìlú kan wà tó dá sí pé èso náà wọ́n fi ń ṣe oúnjẹ. Dèbídùn dẹ́ fi ń ṣe inú yẹn lọ́dọ̀ àwọn tó wọ́n fi ń ṣe oúnjẹ ni. Jésì bá jẹ́ dèbídùn apẹ̀rẹ̀ kan, ẹlẹ́wọ̀n ní àdèbídùn kéyò yàn, ó ní kí yóò wọ̀. Àwọn kan àtàwọn ẹgbẹ́ wọn máa ń jẹ, ànábì a máa jẹ, a máa yó wọn dáadáa. Ṣùgbọ́n àwọn ìlú kan oúnjẹ wọn nìyẹn. Ṣùgbọ́n láwùjọ títí wáyìí kì í ṣe oúnjẹ. Bá jẹ́ dèbídùn apẹ̀rẹ̀ kan, pé ká má mu ẹ̀fọ́ sí kọ́, pé ká má jẹ́ bàràmọ́lá, á sì fi kankan lé bá lè bá jẹ́ apẹ̀rẹ̀ dèbídùn látara dalẹ̀, ó ti jẹun, mi ti jẹun kẹ́ni dèbídùn kọ́, èyí ṣe oúnjẹ kí a wá ní orúfù wa ni, àṣà wa ni, kò sí láìpẹ́ níbẹ̀. An Zayd ibn Thabit radiyallahu ta'ala anhu, láti ọ̀dọ̀ Zayd ibn Thabit radiyallahu ta'ala anhu, àfáà Ibn Hajar al-Asqalani rahimahullah ó má di sí rẹ̀ wá, ó ní anna Rasulullah sallallahu alayhi wa sallam, wọ́n Nabi sallallahu alayhi wa sallam rakhasa fil araya, anábì ó tú okùn èèwọ̀, ó tú nígbàtí a bá ti fẹ́ ṣòwò àrọ́yá, yẹni tí mo rúksọ̀, ká tú okùn tó jẹ́ èèwọ̀, ká tú tán àbí ká tú díẹ̀, nígbàpé rúksọ̀ nìyẹn. Wọ́n lánàá bí ṣe rúksọ̀ fún wa ká fi tútù gba gbígbẹ, ká fi gbígbẹ gba tútù níbi àrọ́yá. Òun náà ni àǹtùbá bí kharsiya kaylan, oníkódá sí pé ká ra dèbídùn àbí ká ta dèbídùn fẹ́ni tó fẹ́ ṣòwò àrọ́yá, ṣùgbọ́n dèbídùn yìí yóò wà nínú ṣùkú rẹ̀, yóò wà nínú ṣùkú rẹ̀. Mọ́jẹ̀mú mi tún nìyẹn, ó dẹ̀ gẹ́gẹ́ bí ṣùkú àgbàdo ni. Tó bá yẹ pé Ọlọ́run ní jẹ́ kí yàn mú o nílẹ̀ Yorùbá, ó ti wáyé rí, pàápàá jùlọ láwọn ìgbèríko tí ò sóúnjẹ, àgbàdo gan wọ́n nídìí àgbàdo tútù òní wọ́n nídìí, kò wá ságbàdo tútù, àgbàdo gbígbẹ ló wà. Náà àwọn tó wá wá alágbàdo tútù lé, wọ́n fi ń pààrọ̀ fáwọn pẹ̀lú àwọn tó ní àgbàdo gbígbẹ. Ó ti ṣẹlẹ̀ ní nǹkan bí 80s. So ẹ rí pé ó fẹ́ jọ bí ọ̀rọ̀ àrọ́yá náà. Irú àgbàdo yìí náà kò ní jẹ́ àgbàdo tó dá sí pé wọ́n ti yín ẹ̀fẹ́ kan yín àgbàdo. Ok, èdè Èkó wọ́n ti tá kúrò nínú yíyín náà ni. Ok, Alhamdulillah. Kó bẹ́ẹ̀ pé a ti ń fèdè fọ̀ tó ti ṣe wọ́n ti yín, tó bá ti yín, Kò lè lọ fún àrọ́yá mọ́, yóò sì wà nínú ṣùkù tó ti yé, yóò wà nínú ṣùkù àwọn àkóso náà pẹ̀rẹ̀ ara sí pé àánú mọ̀ ẹ́ pé tútù òun lágbà, bó sì jẹ́ gbígbẹ́ náà fi pààrọ̀ náà sí tútù, kò sí láìfi níbẹ̀. Tó náà Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ṣe ní ẹ̀tọ́ fún wa kó wáyé bẹ́ẹ̀ kaylan, ṣùgbọ́n o àwọn á sì ṣe kéèlú ẹ̀ náà. Bí kàn ṣe pé àkànmá ní ẹ apẹ̀rẹ̀ àjàṣẹ́ yìí tí dèbídò tútù gbígbẹ tó wà níbẹ̀, á fi gba àwọn igi dèbídò tútù tó gùn lọ yìí, bẹ́ẹ̀ kọ́, á sì gbé sínú òṣùwọ̀n náà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tó jẹ́ haram ni wípé bó ṣe wulẹ̀ kí á kó dèbídò tútù, kò sọ̀rọ̀ ẹ́, bó ṣe wulẹ̀ kí á kó dèbídò tútù sínú apẹ̀rẹ̀ tó ti yé, kò lè jẹ́ òṣùwọ̀n pẹ̀lú dèbídò gbígbẹ, torí tútù bóyá bí 200 500 pieces ló lè pápẹ́rẹ̀ tútù, ṣùgbọ́n gbígbẹ ó lè lọ bí 600 àbí 700. Gbígbẹ àti fún àti súnkì, káà náà dèbídò tá ń jẹ tó gbígbẹ yẹn, ẹ̀rì pọ̀ ti súnkì, tútù ẹ̀ ò ní súnkì bẹ́ẹ̀. So kò sí báyìí fẹ́ wọ̀n, kò lè jọra wọn. Ṣùgbọ́n Islam sì ṣe ní àǹfààní fún wa tí ìyẹn bá dé tí ò sóúnjẹ, a lè fi tútù ká fi gba gbígbẹ, a lè fi gbígbẹ ká fi gba tútù, kò sí láìfi níbẹ̀. Lórí sí pé èyí tá a wá fẹ́ fi gbà yìí náà, tútù yìí náà kò ní wà ní orí igi bẹ́ẹ̀, wọ́n á kà sínú apẹ̀rẹ̀ pẹ̀lú ṣùkú rẹ̀. Àwọn àfáà mi ó sì ní pé tó bá sì yín náà sì nìyí, ó sì wà nínú apẹ̀rẹ̀ náà tó ti yé. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, wọ́n á wọ́n kílò náà ni, kílò tútù, kílò gbígbẹ. Bó ṣe wọ́n pẹ̀lú kílò yìí náà kò jọra wọn náà, kò lè jọra wọn, torí pé nǹkan tútù, nǹkan gbígbẹ. Àmọ́ tó ti bẹ́ẹ̀, wọ́n sì wọ́n pẹ̀lú kílò. Wọ́n ní wal muslimin rakhasa fil ariyya, nílẹ̀gbọ́n àti Muslim Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ṣe ní ẹ̀tọ́ fún wa pé tí àríyá bá ṣẹlẹ̀, tàbá fẹ́ ṣòwò àríyá, kò sí láìfi níbẹ̀. Orí ya'khudhuha ahlul bayt, lórí ẹsí pé mọ́jẹ̀mú mi tún ní ya'khudhuha ahlul bayt, ìyẹn ni àwọn tí wọ́n ní bùkátà sí kìíní, kìí ṣe pé tó ní bùkátà sí ó fẹ́ fi ṣòwò kọ́. Ìyẹn ni àwọn tá a ní gbígbẹ afẹ́gbà tútù, tútù tá a fẹ́ gbà a fẹ́ fi ṣòwò, tá a bá fẹ́ fi ṣòwò, ẹnu àwọn afá kó pé haramu ni, àwọn àgbà tútù á fún wọn gbígbẹ, á lọ fi tútù ẹ̀ ṣòwò, haramu ni. Ṣùgbọ́n àgbà tútù fún lílò ilé nínú àwọn mọ́jẹ̀mú òun nìyẹn. Wọ́n ní bákan náà, ó ní ya'khudhuha ahlul bayt, àwọn ará àgbà fún lílò ilé, òun ni nínú àwọn mọ́jẹ̀mú òun nìyẹn. So eléyìí ni ẹgbẹ́ wa títí nínú Muslim. Ọmọ ti tẹ kí ní gbogbo náà wọ́n ní ya'khudhuha ahlul bayt bi kharsiha tamuran, títí a fi gba, a fi pààrọ̀ dèbídù gbígbẹ fẹ́yìntà fẹ́ gba tútù lọ́wọ́ ẹ̀. Ya'kulunaha rutaban, lẹ́yìn táwọn ó gba kí ni tútù láti jẹ, ìdípa àgbà tútù láti tàkọ́, ó jẹ́ mọ́jẹ̀mú. Bákan náà, wa an Abi Hurairah radiyallahu ta'ala anhu, kama qala Ibn Hajar al-Asqalani rahimahullah, anna Rasulullah sallallahu alaihi wasallam, afáà Ibn Hajar rahimahullah ní Abu Hurairah òun náà tún gbà wá wípé òjíṣẹ́ Muhammad sallallahu alaihi wasallam rakhasa fi bay'il araya, ó ṣe ní ẹ̀tọ́ ká ṣòwò àrọ́yá bí kharsiha mina tamri, tí ó wà ní ilé rẹ̀ níbi èso dèbídùn, fi ma dúnà khamsati awsuq, ní tí ó tó 5 wisaq, ìyẹn ní bí òdiwọ̀n apẹ̀rẹ̀ àbí àpò, aw fi khamsati awsuq, àbí tí ó tẹ̀ ní jù bẹ́ẹ̀ lọ. Tó túnmọ̀ sí pé wá fi lè jù bẹ́ẹ̀ lọ, ó ti kọjá ní ta fẹ́ lò nílé àfẹ́ṣòwò. Gbọ́dọ̀ ẹkú tó bá ju eléyìí lọ, àbútẹ̀ tó ń dín wọn 5 awsuq, kò sí láìfi níbẹ̀, ó lè wáyé. Ẹnu àwọn àfáà ó kò lórí àwọn kan tí a mú wáyé.
Ó rẹ̀ sí pé ìpìlẹ̀ òun náà ni ó dá sí pé haramu ni mùsùlùmí àìṣòro wò bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí láàlórí bá dé bá ní, kò sí láìfi ó lè wáyé. Insha Allah, ẹbí ni a ti dúró. Tó bá di aago 6, a mú wá sí àti ìbéèrè, á mú wá sí òpin. A ní àǹfààní láti gba ìbéèrè báyìí. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Àwọn tí wọ́n bá mọ̀ ẹ̀dẹ́ká sọ fún wọn, tó bá ti di àsìkò fíkí, insha Allah, ba'da salatil asri mubashara, tó bá ti lè kí wọn asiri tán gbára wọn láwọn bẹ̀rẹ̀ halkọ̀ fíkí, insha Allah. A sì mọ̀ dánu dúró ní aago 6. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah.